Sóòlù mẹ́ja ni.
Àtijọ́ tí mo ti fojú kan Núrà, ìfẹ́ tí ń gbé mi lọ́kàn mi lè sùn mi lè wò mọ́.
Ìfẹ́ rẹ̀ ń dọ̀la mọ̀, ìfẹ́ ni ọ̀pọ̀.
Ìwọ òpònú elétí takété bíi sọ́ọ̀tì.
Ìwọ náà lé mọ́tò káàkiri.
Ẹ sì kọjú ayé sí mi, ẹ̀yìn ayé lẹ́kọ̀ọ́ yìí.
Tọ́wọ́ bá gbẹ̀yìn wọlé, ọgbẹ̀yìn wọlé.
10, ẹran 10.
Ẹ wá wá wọṣọ tó dáa kẹ́ tó mọ oúnjẹ tó dáa.
Kí ló dé ọbẹ̀ nìkan lọ ńlá ni ọ̀dà gbẹ̀gì inú abọ́ lọ ńlá.
Àwọn owó tẹ̀yìn fi ń jẹun tẹ́ bá ṣèwẹ̀ fóṣù kan, ẹ lè kó àwọn ẹbí yín lọ sí Ìrákì.
Kò sígbà tí mo kọjá ń bí ọwọ́ tí yóò sá di ni.
Tó o bá fogún ọdún kọ́ sẹ́yìn, ó lè jèrè mẹ́.
Èwo lè pè.
Ní káwa náà ṣáájú ajé.
Tí ọba lè pariwo tí tó ń bẹ̀rù àǹkọ́ọ̀fù, owó oúnjẹ lásán ní ọmọ rí.
Kò jẹ́sẹ̀ mi mọ́.
Ìyá rẹ̀ bí ó wà lọ́rùn gan kò lè jẹ́lẹ̀ rẹ̀. Bó ṣe ń lọ lọ́yọ̀ ó kó yín lọ.
Àti wípé irú oúnjẹ wo ni mo lè sè fọ́kọ mi tí ó fi dárí jì?
Ó ti mọ̀ pé mo ní tẹ́ǹtì tí wọ́n náà ló fi ń wá.
Tí wọ́n dáná sun ọkọ̀ mọ̀ sí láyé mọ́, ó pé ọdún kó má lọ mọ́ nfẹ́ lọ.
Irun tí mo dẹ̀ fẹ́ ṣe yìí, ó máa cost mi ní ₦90,000.
Ìbọn ọmọ mi sá pé fọ́gà mò ń ṣe. Ní gbọ́dọ̀ ṣéǹjì ẹ́ńjìnì.
Èmi náà wàá change èèyàn ká ní pé ọ̀kan tí ẹ bá fi ṣe fídọ́ọ̀mù náà nìyẹn ni pé á lò níbi tó ti ṣe jẹ́mi náà lò yín.
Ṣé bí géèmù kan yìí náà ni gbogbo àjọ ń ṣe?
Jọ́nà gbé wa débẹ̀.
Tó bá yá ń sìn, wọn máa sọ pé àgbà yahoo ni ẹ̀ẹ́dẹ̀ tọ́jú mi.
Ayáwó bọ́tìnì jura wa lọ ni.
Gbogbo ẹnu ẹ ṣe wá jẹ pẹ́ẹ́pẹ́ bí ìgbà tí Sànni Àríwá lọ́kọ̀ mi báyìí.
Ẹ jọ ṣé mo bá fọgá.
Ẹ bá fọgà. Ẹ èmi náà rè.
Ẹ túbọ̀ kà náà nǹkan.
Èmi náà mọ̀ ń sú mi kà.
Sọ́bẹ̀ ń dùn.
Tá bá ti gba wájú ọ̀nà mi kọjá báyìí, bàtó dání.
Ẹ wàá soso lè ajé fún wa. Tí táyà bàálù bá jò, kí wọ́n mú wá sí lọ́dọ̀ wa. Ẹ kí ìjọba ọmọ gbé kọ́ńtáàtì fún wa.
Èmi ti mọ pàtàkì tí mo bí ẹ tó lọ ayé náà ń jábẹ́, mo ti mọ̀ pé ẹ̀ lè rówó mú bọ̀.
Progress. Pé alákọ̀wé tẹ̀sí lọ gbọ́ standard six lọ́kàn.
Tọ́ba important nìkan ẹ̀kọ́ wà ń fúlọ́ mẹ́mẹ́.
Má tọ́ mi.
Orí ìjókòó ló máa wà.
Wọ́n dárí sapá ẹ̀.
Àbọ̀ apá máa pa ẹni ẹ̀.
Kọ́ ọmọ ẹ wá fi iṣẹ́ tiwa jẹun láì bá wa sẹ́gbẹ́ àbọ̀ṣẹ̀ṣẹ̀.